Gbogbo ìkorò, Olúwa fàtú gbogbo ìkorò ní orúkọ Jésù. Olúwa fàtú. Tó bá ti nawọ́ rẹ jáde fún àánú, ọ̀làǹdàlíà bó sàbúnàlíà bandiri bàkàpàdà, ayé rẹ kó gbà nínú, kó gbà, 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 kó gbà. Wọ́n ń da ya dàlíà dàlíà dàwọ́sà màdá tètè ní tàdíbòrà fata tàdíbà. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí lónìí, lètàlì àtàlì wo kàfà yàdáyà wàyí ní kàtìdìbà má fàtàyà. Ó yẹ bèrè ń tẹ fẹ́rẹ̀ wọlọ́rọ̀ lètàlì àkóńtà yìrà kàtàyà màtàdì àkàfàyà. Ẹ bèrè ń tẹ fẹ́rẹ̀ wọlọ́rọ̀ lètàlì barakàtàlì màtàtàlì burúkọtọ̀rẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀. Mo ní Jésù mi kò rébi kan. Wàyí kálíbà sáìdì bùkútàjà màtàtàlì bàkàtàyà. Agbára Ọlọ́run wà síbẹ̀ o. Agbára Ọlọ́run wà síbẹ̀. Arábìnrin, á fi ayọ̀ fún ayé rẹ̀. Agbára Ọlọ́run wà síbẹ̀, bàbá mi. Mo ní Jésù mi kò rébi kan. Agbára Ọlọ́run wà síbẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o. Agbára Ọlọ́run wà síbẹ̀ o, bàbá mi sẹ́. Mo ní agbára Ọlọ́run wà síbẹ̀. Mo ní Jésù mi kò rébi kan. Ní orúkọ Jésù, ohun tó béèrè, ó yá, ọ̀run fi fún wa. Ohun tó béèrè lọ́wọ́ níwájú Olódùmarè, kọ́lọ́run kó múlẹ̀ lọ́wọ́. Ó yá, ìfarahàn rẹ̀ kó ṣẹlẹ̀ láti sinmi ajínigbé ajínigbà. Ní orúkọ Jésù, kó fi ayé rẹ̀ sílẹ̀. Ó yá, lọ́nu ayọ̀ náà. Ó yá, lọ́nu ayọ̀ náà, lọ́nu ògo náà, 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 lọ́nu ayọ̀ náà. Ní orúkọ Jésù, lọ́nu ayọ̀ náà, lọ́nu ògo náà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kí Ọlọ́run kó ṣe ìyanu ayé rẹ̀. Mo ní kí Ọlọ́run kó ṣe ìyanu ayé rẹ̀. Ìyanu ńlá lórúkọ Jésù, ayé rẹ̀ kó rí gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbé omi náà sókè. Mo ya omi ìsímọ́ lórúkọ Jésù. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Àṣẹ ọ̀gá ògo kó wọnú omi lọ. Agbára tí túnde tó ń jáde lórúkọ Jésù kó wọnú omi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ti sọ fún wa, mo ní pé àdúrà wa kò ní pẹ́ lónìí. Ọ̀sẹ̀ tí ń bọ̀, àdúrà tó wà gẹ́gẹ́ bí aago 9, kó ṣaago 8, aago 9 lábẹ́rẹ́ ti ọ̀sẹ̀ tí ń bọ̀. Mo gbàdúrà, ohun tí Ọlọ́run ṣe inú ayé rẹ, ajínigbé ò ní jí gbé, agbére sálọ ò ní gbé sálọ, yóò bọ̀ kálẹ̀, ìyanu ó sì ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká sọ orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mọ́ kó bọ́ ọ gbé, ògo Ọlọ́run kó bú jáde, ẹwà Ọlọ́run kó farahàn, Ọlọ́run kó múnú ọdún. Ohun tí Ọlọ́run ṣe inú ayé rẹ lórúkọ Jésù kó di mímọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.